ونستعينه ونستغفره ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهديه الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. بلغ الرسالة وأدى الأمانة ونصح الأمة وكشف الغمة وجاهد في الله حق جهاده حتى أتاه اليقين. صلوات الله وسلامه عليه. اللهم صل وسلم على هذا النبي الأمين. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. Ní tẹ̀síwájú nínú tafsir Al-Qur'an Al-Karim, Suratul A'raf, ibi tí a dúró sí òun náà ní tàbí ọ̀rọ̀ mi láàrin Fir'aun àti Anabi Musa alayhi salatu wassalam pẹ̀lú àwọn ẹmẹ̀wà rẹ̀ nínú ààfin. Wọ́n gbìmọ̀ràn láti kó àwọn òpìdán jọ láti tako iṣẹ́ tí Ànábì Musa alayhi salatu wassalam tó wá jẹ́ fún wa. Ó ní ìmọ̀ràn tí a ń fẹnu kò lé lórí. Yukhbiru ta'ala amma tasharat alayhi Fir'aunu wa Sahara. Ní báyìí, Fir'aun ó ti ránṣẹ́ sí gbogbo àwọn ìletò àtàwọn ìlú kéréje kéréje tí a yípo ìlú Masar, gbogbo ibi tí agbára àjọba rẹ̀ tó dé, ó ti ránṣẹ́ sí gbogbo àwọn òpìdán tí a mọ̀ nípa idán pípa, wọ́n ti pèsè. Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, Ọlọ́run ní wa jaa as-saharatu.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وجاء السحرة فرعون قالوا إن لنا لأجرا، قالوا إن لنا لأجرا إن كنا نحن الغالبين.
يخبر تعالى عما تشارط عليه فرعون والسحرة الذين استدعاهم لمعارضة موسى عليه الصلاة والسلام. إن غلبوا موسى ليثيبنهم وليعطينهم عطاء جزيلا. Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ó ń fún wa nírò nípa májẹ̀mú tí a dúró lé lórí pẹ̀lú Fìràún àti àwọn òpìdán, àwọn tí Fìràúnà tó ké sí, tó pè hàn láti wá tako Ànábì Musa alayhi salatu wassalam. Tí wọ́n bá borí Ànábì Musa, kí lẹ̀san tí ó san fún wa, kí lẹ́bùn tí ó sì fún wa? Fawa'adahum wa mannahum an yu'tihum ma aradu. Fìràúnà farama, ó ṣàdéhùn fún wa wípé òun fún wa láwọn nǹkan àgbádùn, òun ó ta á lọ́rẹ, gbogbo nǹkan tí a ń gbèrò rẹ̀, tí a ń sì lérò pé ẹni ó bá jáwé olúborí ó yẹ kó rí gbà ńlò ń fún wa. Wala yaj'alannahum min julasaihi al-muqarrabin. Kìí ṣe ẹ̀bùn lásán ni ó fún wa, ní pàápàá yóò tún sọ wọ́n di ara àwọn abáàfin rẹ̀, àwọn tí wọ́n súnmọ́ jù, àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ fún láàfin indahu lọ́dọ̀ rẹ̀. Falamma tawaththaqu min Fir'auna la'anahu Allah.
Ìgbà tí wọ́n fẹnu kò tí wọ́n ta kókó àdéhùn yìí pẹ̀lú Fíráúnà, kí ló ṣẹlẹ̀? Ọlọ́run ọba ọba àlekè ọlá fún wa ní èrò nínú àyà yìí. Ọlọ́run ní wàjá as-saharatu Fir'aun. Àwọn òpìdán wọ́n wá bá Fíráúnà gẹ́gẹ́ bí Fíráúnà ti ránṣẹ́ wípé ẹ pè gbogbo wọn fún mi, gbogbo ẹni ọba máa ń pa dán tó sì ní máa ń pa rẹ̀ tọ́mà bí àti yíwọ́ padà ẹkún àjọ gbogbo wọn pé bí bàbá ìṣùá sí ààfin Fìràwọ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìkéde tí Fìràwọ̀ kí ní kí wọ́n ṣe ó ní pé ọjọ́ tí wọ́n fagagbága láàrin àwọn òpìdán pẹ̀lú ànábì Musa alayhi salatu wa salam kó jẹ́ yawmu zina, kó jẹ́ ọjọ́ ọdún, torí pé àwọn náà lọ́dún tí a máa ṣe lásìkò ọdún, àwọn òkú náà wà ní gbogbo òlú wa pé wọ́n ní tọ́ ìkéde o láti ẹnu olórí ìlú tí í ṣe Fìràwọ́nà, gbogbo àwọn òpìdán wọ́n fagagbága pẹ̀lú Musa, wọ́n fi ààyè sí gbàgede àárín ìlú. Àwọn òpìdán yìí gbà wọ́n wá dé, wọ́n kọ́kọ́ ṣèpàdé ìdákọ́ńkọ́ pẹ̀lú ẹni tó ránṣẹ́ sí wọn, òun náà ní Fìràwọ̀. Qalu inna lana la ajran in kunna nahnu al-ghalibin. Kí ni ó jẹ́ san wa o tá a bá jáwé olúborí, táwa la bá borí rẹ̀ pẹ̀lú dẹ́ta kówáyì tọ́ra múra wá tilétilé ni, kí ni yóò jẹ́ ẹ̀san wa? Fìràwọ́nà náà fún alẹ́ sí qala na'am.
قال نعم وإنكم لمن المقربين.
Qala Fìràwọ́nà ní na'am, á san yín lẹ́san, á fún yín lọ́pọ̀lọpọ̀ àwọn ẹ̀bùn, àwọn nǹkan tẹ́ ẹ̀ tiẹ̀ lérò òun lẹ́gbà níta sáfẹ́ afẹ́ dójú ti ẹnì ọlọ́lọ́run lọ́rùn wa ni. Torí pé bí ọ̀rọ̀ máa ń lọ́nu, Ànábì Musa alayhi salatu wa salam ó ti fi àmì tiẹ̀ tó mú wá àwọn tó ń jẹ́ mẹ́rìírí, ó ti fi hàn Fìràwọ́nà àtàwọn ẹmẹ̀wà rẹ̀ àtàwọn àjòyè rẹ̀ inú ààfin. Wọ́n wá pe gbogbo àwọn òpìdán wá láti jẹ́ ọjà sí wípé kí wọ́n wá dójú tì ní gbangba àta, kí wọ́n lè bá ṣe déédéé pẹ̀lú pípè tí Fìràwọ́nà ní òpùrọ́ ni, kìí ṣe òjíṣẹ́ Ọlọ́run ọba ni, kí gbogbo òlú lè bá a mọ̀. Qala na'am, Fìràwọ́nà níbẹ̀ ni a san yín lẹ́san, a fún yín lẹ́bùn, wa innakum, kúmá dájúdájú gbogbo yín lamina al-muqarrabin, ẹ máa bẹ́nu àwọn tí wọ́n súnmọ́ mi jù gẹ́gẹ́ bí àwọn mínísítà mi, ẹ̀yin lẹ́ jẹ́ alásùnmọ́jù táàjọ máa sì mọ̀ràn nínú ìjọba. Qalu.
قالوا يا موسى إما أن تلقي وإما أن نكون نحن الملقين.
Ìgbà tí wọ́n yọ sójú agbo, àwọn tí wọ́n jẹ́ òpìdán yìí wọ́n kóra wọn jọ sẹ́gbẹ̀ẹ́ kan. Anabi Musa alayhi salatu wasalam pẹ̀lú ọmọ ayé Anabi Harun alayhi salatu wasalam, àwọn náà wà lẹ́gbẹ̀ẹ́ kan. Lákọ̀ọ́kọ́ àwọn òpìdán yìí, torí pé olè olọ́mẹsẹ̀ olè tọ̀ lórí àpáta, àwọn mara wọn, wọ́n máa tí wọ́n fi ń pidán yìí wípé aburakadabra lásán làwọn ń ṣe, wọ́n mara wọn. Àmọ́ wọn ò tí ì rí Ànábì Musa irú tó mú wa, wọn ò tí ì rí.
Wọn ò mọ kíni tí ń bẹ lọ́wọ́ rẹ̀. Wọ́n sáré pé ọmọ pa lọ́wọ́ náà kò mú jù bẹ́ẹ̀ náà lọ. Àwọn sì rẹrù àpàtì oríṣiríṣi wá ní ó ń de lọ jáǹrẹ̀rẹ̀ sẹ́rẹ̀ lọ lóríṣiríṣi. Gbogbo àwọn nǹkan tí wọ́n ó lò tí wọ́n è ṣe ìṣújú fáwọn èèyàn, wọ́n ó fi jújú bò wọ́n lójú. Gbogbo ẹ̀ ní àrú ẹrù rẹ̀ wá sójú agbo. Kọlu wọ́n wá dojú kọ Ànábì Musa. Fíríọ́nà pẹ̀lú àwọn ìjòyè rẹ̀, àwọn náà ń bẹ lórí àga wọn tí a ń wò, tí a ń wo tí ó ṣẹlẹ̀ láàárín wọn. Wa hadhihi mubarazatun mina saharati li Musa. Eléyìí ní ìfagagbága àwọn òpìdán pẹ̀lú Ànábì Musa. Qalu, wọn ni ya Musa, imma an tulqiya wa imma an nakuna nahnu al-mulqin. Ìrẹ Musa, ṣé ìrẹ lọ́kọ̀ gbé nǹkan jùlẹ̀ ní àbíbò ni? Ṣé ìrẹ lọ́kọ̀ọ́kọ́ ju nǹkan lẹ̀ ká worú nǹkan tó jù lẹ̀ ń kí ni ọ́ dà? Ẹkùn ni ọ́ dà ní àbí èrè àbí kìnìún? Ọ̀yà pidán fún wa jẹ́ àwọn tó fẹ́ dánwò. Àbáwa ní àkọ́kọ́ bẹ̀rẹ̀ torí pé ń gùn wá bá ṣe wáyé. Kálá alùpùpù.
قال ألقوا. فلما ألقوا سحروا أعين الناس واسترهبوهم وجاءوا بسحر عظيم.
Kọ́lá Anabi Musa dán lóhùn. Anabi Musa ní alùpùpù, ẹ̀dántẹ́ ẹ̀dánwò, ẹ̀pìdán yín ẹjẹ́ àrí, torí pé lọ́nà lẹ gbé wá, ẹ̀jú tẹ́ jù lẹ̀ kárí. Antum awalan qabli, ẹ̀yin ni ẹ kọ́kọ́ ṣe ń tẹ́ ṣe. Hekima tí ń bẹ ń bì ó ní wípé lópin ìgbà téèyàn bá ti ní òdodo lọ́wọ́, kò sí tí ó bà lẹ́rù. Jẹ́ kó ń lọ parọ́ rẹ̀. Yóò bá ní bí irọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan oṣù lóòótọ́ ọba náà. Béèyàn bá gbérọ́ lọ́wọ́, ẹjẹ́ ó wí tí ó wí. Ńlọ́fà tó fi jẹ́ pé àwọn olùmọ̀ tí a bá pàdé pẹ̀lú àwọn oníbídíà, ntí a máa bí wọn léèrè ní pé àátú burhanakum in kuntum sadiqin. Ẹmẹ́rìí yín wá tó bá jẹ́ pé òdodo ní tẹ́ gbé lọ́wọ́ tẹ̀ ń ṣe, ẹmẹ́rìí wá. Ibẹ̀ lẹ́ẹ̀tì rí wípé wọ́n dá sí wàhálà àbí wọ́n dá sí jàgbá. Yorùbá ní ọ̀pọ̀lọ́ ọ̀mọ̀nà odò má ọ̀dà awúrúju, wọ́n bá sọ díjà pé wọ́n bá dàgbòrú bí a ti máa ṣe nù. Àwọn òpìdán wọ̀nyí, wọ́n bi Ànábì Musa pé àwa ní àkọ́kọ́ sí àbíwọ. Ànábì Musa ní ẹ̀sìn tẹ́sí ẹ̀jú ti yín lẹ̀. Hikima tí ń bẹ ń bì, wallahu alam, lè yuriya nasa sani'ahum wa yata'ammaluhu, láti fi irú dán tí a fẹ́ pa, àwọn nǹkan tí a kó wá, àwọn nǹkan tí a fẹ́ ṣe o. Ànábì Musa ní káwọn èèyàn ó lè rí, kí wọ́n ó rí, bí a bá rí, kí wọ́n ó ronú sí i pé nǹkan yìí pẹ̀lú tí ń bẹ lọ́wọ́ òun, àwọn èèyàn náà ní ó dájọ́ fúnra ara wọn. Torí pé kò sí òpìdánú àwọn tí ó ṣèdájọ́. Àwọn òpìdán ń bẹ lọ́tọ̀. Ànábì Musa tí ń bẹ lọ́wọ́ tiẹ̀ mùjíza ni, àmì ni látọ̀dọ̀ Ọlọ́run ọba, ẹ̀rí sì ni. Fàyídà fúrìjà min baharajihim wa muhalihim ja'ahum al-haqqu al-wadihu al-jali. Ìgbà wọn bá da gbogbo tí wọ́n dà á lẹ̀ tán, tí gbogbo ayé rí tí ń ṣẹlẹ̀, òdodo ó wá dé lójú kan ìlòdodo sì palẹ̀ gbogbo ẹ̀ mọ́. Ba'da tatallub lahu wa intizari minhum limaji'ihi fayakuna awqa'a fi nufus wa kadha kana.
Nígbà tí wọ́n ju tí wọ́n ó jù ú lẹ̀, saharu ayuna nas, wọ́n pidán, wọ́n fi ìṣújú ìdèǹdèjú wọ́n dí àwọn èèyàn lójú. Wastarhabuhum, wọ́n dẹ́rù balẹ̀, wọ́n dẹ́rù bà àwọn èèyàn. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí rọ́lura wọn torí wípé gbogbo àwọn nǹkan tí a kó wá nínú àyà mi, Ọlọ́run ọba ní nígbà wọn ju nǹkan tí wọ́n jù lẹ̀, àwọn ẹ̀sìn yòówù, àwọn okùn ní a wá tí a yí, wọ́n ti wá fi bí nǹkan bí ọ̀rá tútù náà, ọ̀rá ògògò tútù òní a fi wọ́lá. Tóòrùn bá ti pa, yóò máa wá yí gbìrìgbìrìgbìrìgbìrì bíi pé ejò ni. Ìtàwọn òfìdá àwọn oríṣiríṣi tí a máa lónìí, ṣùgbọ́n tí a máa ṣe ó ní pé wọ́n ó lo ọ̀nà iṣẹ́ èṣù, wọ́n ó fi jújú bá àwọn èèyàn lójú. Ní tí wọ́n ń wò òun kọ́ ni pàápàá nǹkan tí ń bẹ ńlẹ̀. Ẹni ó mókùn wá, ẹni ó mọ́pàá wá, ẹni ó múgi wá tó gún gbọ̀ọ̀rọ̀ náà, àkísà lásán ilẹ̀ lòmíì mú wá tó fi náà kànàkàn tó jù ú lẹ̀. Ṣùgbọ́n àwọn tí ń wò wọn ò lè mọ̀ pákísà ni, torí pé wọ́n ti fi ìṣújú wọ̀n lójú. Iṣẹ́ àwọn òpìdán nìyẹn. Ọ̀lẹ́fìrí pé àwọn pidánpidán wọn láwọn èdè tí a máa sọ. Sẹ́yìn náà rántí òpìdán kan jọ àná ìmọ̀ pidán nu tẹlifíṣàn náà, abracadabra, abracalamangusa, the more you see, the less you understand. Iṣẹ́ àwọn òpìdán nìyẹn. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ òní agbé idán yìí kalẹ̀. Wastarabuhum ay khayyalu ila al-absari anna ma fa'alu lahu haqiqatun fil kharij. Wọ́n fi ìdìndìjú di àwọn èèyàn lójú, wọ́n lò sójú fún wa, nǹkan ní rábàbà lójú àwọn èèyàn, àwọn nǹkan tí a ń ṣe ó wá dàbí wípé lódodo a wọ́n gbé nǹkan jù lẹ̀. Walam yakun illa mujarrada san'ati wa khayal, sírul khayal ni yẹn ni wípé idán ìdìndìjú ni a ṣe fáwọn èèyàn, ìṣújú ni a lò fáwọn èèyàn, táwọn èèyàn òfin ní ma àkíkà kẹ́ni nǹkan tí a gbé jù lẹ̀. Inú Suratu Taha, Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, Ọlọ́run fún wa nílò ó ṣe déédéé àyà tó tẹ̀lé àyà yìí tọ́lọ́ ní wa awhayna ila Musa an alqi asak. Náà.
وأوحينا إلى موسى أن ألق عصاك فإذا هي تلقف ما يأفكون.
Fawaqa'a.
فوقع الحق وبطل ما كانوا يعملون.
Fagulibu.
فغلبوا هنالك وانقلبوا صاغرين.
Náà.
وألقي السحرة ساجدين.
Qalu.
قالوا آمنا برب العالمين.
Rabbi Musa wa Harun.
رب موسى وهارون.
Ìgbà tí àwọn òpìdán yìí tí a da ilẹ̀ rú, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí rọ́lura wọn. Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ọkọ̀ alẹ́ kọ̀ọ̀kan tó wá ṣẹlẹ̀ lákòókò yẹn. Inú Suratu Taha, Ọlọ́run ní falamma jaa as-saharatu qala lahum Musa alqu ma antum mulqun. Falamma alqaw qala Musa ma jitum bihi sihr inna Allaha sayubtiluhu inna Allaha la yuslihu amala al-mufsidin wa yuhiqqu Allahu al-haqqa bil-batil. Na'am. Walau kariha
Kafirun.
Wa yuhiqqul haqqa bi kalimatihi
ولو كره الكافرون.
walau karihal man al-mushrikun. Láàyè míì Ọlọ́run ọba ní fa awjasa fi nafsihi khifatan Musa qulna la takhaf innaka antal a'la fa'alqi ma fi yaminika talqaf ma sana'u innama sana'u kaydu sahir wala yuflihu sahiru haythu ata. Ìgbà tí àwọn òpìdán eléyìí ju ti ẹlẹ́mbì, eléyìí ju ti ẹlẹ́mbì, eléyìí ju ti ẹlẹ́mbì, torí pé á pọ̀, agbó wa dàrú, àwọn èèyàn wà ń sá, wọn wà ń ré lura wọn, wọn ń ṣubú lura wọn. Fa awjasa fi nafsi khifatan Musa. Hikima ń bẹ ni pé Ọlọ́run ní ìbẹ̀rù kan, ìbẹ̀rù ó wá bọ́ sínú ọkàn Ànábì Musa, àyà rẹ̀ já. Ìbẹ̀rù ni kìí ṣe ìbẹ̀rù ìtàwọn òpìdán ṣeun ni, ṣùgbọ́n ìbẹ̀rù pé ẹ mọ̀ gbà mí, nǹkan màdé, àwọn èèyàn máa ń tàkìtì àkísà lásán mà ní bẹ́lẹ́lẹ́, ojú yín fọ́ ni, sáwọn èèyàn ọmọ òótọ́ báyìí, sáwọn èèyàn ó lóòótọ́ báyìí, ńlọ́kọ́kọ́ bá Ànábì Musa lẹ́rù. Kìí ṣe wàhálà tó ń ṣẹlẹ̀ ò ní pé ọ̀nà wo làwọn èèyàn yóò gbà rí òdodo. Lọ́lọ́run fi wá ní la takhaf, má bẹ̀rù lójú ẹsẹ̀. Ọlọ́run sọ fún Ànábì Musa, Ọlọ́run ní la takhaf innaka antal a'la, ìrẹ́ ló borí. Fa'alqi ma fi yaminika talqaf ma sana'u. Ọ̀pá tí ń bẹ lọ́wọ́ ọ̀tún rẹ̀ ní ọ̀yá jùlẹ̀, ó rí tí ó ṣẹlẹ̀ nísìn, gbogbo tí a kó kalẹ̀ nì ní ó kú mi. Ìlọlọ́run fún wa lálàyé ní àyínà pé wa awhayna ila Musa, Ọlọ́run la ránṣẹ́ sànàbí Musa lójú ẹsẹ̀ lójú agbóńbẹ̀ náà, ànálìkì àṣà, Ọlọ́run lọ́pọ̀ ọwọ́ rẹ̀ ọ̀yá jùlẹ̀, fàyídà ìyà talqaf ma yafikun, lọ́pàá ń bá yí padà lọ́ba di ejò ńlá. Ejò ní tọ́ba lọ kúrú, gbogbo ntí àwọn òpin náà ti hàn jùlẹ̀ ní ọba sì gbé mi, ejò gbéjò mi, ní ọba tún lọ yóò tẹ̀lé lọ, yóò gbé yìí mi, yóò gbé yìí mi, ní bá ń gbé wọn mi bí ìgbẹ́ ẹyẹ ń bá ń gbé ọkà lọ́kọ̀ọ̀kan. Làákàyè àwọn èèyàn bá sí oníkó wá wà wò pé nǹkan mà ju nǹkan lọ. Inú wọn ẹlòmíín wò pé iná tẹ́lẹ̀ yìí mà tó wá lágbára o. Ṣùgbọ́n àwọn òpìdán, àwọn táwọn máa ń tí wọ́n ṣe, wọ́n wà ń wo ejò nì wípé eléyìí èsì dán o, èyí èsì dán o, torí wípé tó bá ṣe pé idán ni wọ́n mọ̀, tọ̀rọ̀ nà kan náà ní ọ̀jẹ̀. Àmọ́ wọ́n ti rí wípé hakíkatan ejò gidi lélẹ́yìí, ntó mu tí ń sì fi ń kó gbogbo àwọn nǹkan míì, gbogbo tí ń kó mi ní kò sára sí, kò sì change bó ṣe wà. Ejò tó sì tóbi ni ó wá yára ju ọmọ ejò lọ. Lójú ẹsẹ̀ ó gbé yìí, ó gbé yìí, ó gbé yìí, ó gbé yìí, bí ṣe ń sàwọn jẹ lọ́kọ̀ọ̀kan lọ́kọ̀ọ̀kan nù. Ńgbọ́ parí wọn lọ́ba tún kọjú sọ́nà ọ̀dọ̀ Fìràwọ́nà lágbóbádà. Fàwọ́kọ́ alhaq, Ọlọ́run ní òdodo bá dé, wà bátọ́lá máa kánú yàmàlú, gbogbo tí wọ́n ṣe lọ́ba dìbàjẹ́. Láyé bá rí afẹ́fẹ́ bá fẹ́ ní a bá rí fúrò adìẹ, oníkálukú bá rí pé ha èèmọ̀mọ̀lélẹ́yìí ìtànàbí Musa mú wáyé, eléyìí èsì dára rárá o, kìí ṣe idán. Àwọn òpìdán gangan fúnra wọn, wọ́n wá mọ̀ pé ìtànàbí Musa tó fi ilẹ̀ yìí àbí ntọ́sẹ̀lẹ̀ yìí, eléyìí èsì dán. Fàgúlìbò hunalika wanqalabu sagirin wa ulqiya saharatu sajidin qalu amanna bi rabbil alamin rabbi Musa wa Harun. Lọ́gán tó dodo ṣẹlẹ̀ yìí, tírọ́ dojúdé, òdodo hàn. Fàgúlìbù wùnálìkà, lọ́gán níbẹ̀ náà Ọlọ́run ní aborí wọn. Wọ́n Gbogbo tí a kó wá tó ń lè tó ń lè ti sẹ́rẹ́ ti sẹ́rẹ́, ejò ti kó mi. Ìnáwó tánàbí Musa náwó sí ejò, nígbà tí ó gbà mú lọ́ba tún padà dọ̀pá. Gbogbo wọn wá dúró, wọ́n ti á rí wípé nǹkan ìmàlélẹ́yìí mẹ́ẹ̀ẹ́rì lélẹ́yìí báyìí. Wá ulqiya saharatu sajidin. Ọlọ́run la mú àwọn òpìdán yìí wá lọ forí balẹ̀ fánàbí Musa. Lójú ẹsẹ̀ gbogbo wọn, wọ́n kàn wó lulẹ̀ ní a bá forí balẹ̀. Qalu, wọn ní amanna bi rabbil alamin. Àwa ti wá nígbàgbọ́ báyìí sọ́lọ́run ọba tó dá gbogbo àgbáńlá ayé o. A nígbàgbọ́ sí Ọlọ́run ọba Rabbil alamina. Ọ̀rọ̀ kí ó lè bá àyè Fíríáúnà àti àwọn àjòyè rẹ̀ àti gbogbo aráàlú. Torí pé Fíríáúnà ní òun wa ana rabbukumul a'la. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Wọ́n wá ní àwa o, a nígbàgbọ́ sí Ọlọ́run ọba gbogbo àgbáńlá ayé tó dá gbogbo ẹ̀dá. Rabbi Musa wa Haruna. Ọlọ́run ọba Musa àti Haruna làwa nígbàgbọ́ sí, kìí ṣe Fíríáúnà o. Wọ́n ń wí báyìí, bẹ́ẹ̀ náà làwọn aráàlú inú àwọn Kìptìyún, inú àwọn ọmọ Ísírẹ́lì, bí gbogbo wọn náà ṣe ń ṣe amanna bi rabbil alamin, rabbi Musa wa Harun, amanna bi rabbil alamin, rabbi Musa wa Harun. Lójú ẹsẹ̀ gbogbo agbo wọn bá ṣẹ́rí padà. Lomi bá tán lẹ́yìn ẹja Fíríáúnà. Ṣùgbọ́n ẹni ojú tí ò ní gbàgbọ́rọ̀, tọ́rọ bá àlú ni, ó sì lágbára, ó láṣẹ lẹ́nu, lọ́ba dà sí rọ́ọ̀fù. Qala Fir'aun.
قال فرعون آمنتم به قبل أن آذن لكم إن هذا لمكر مكرتموه في المدينة، إن هذا لمكر مكرتموه في المدينة
Tukhriju minha.
لتخرجوا منها أهلها فسوف تعلمون.
Ọlọ́run Ọba subhanahu wa ta'ala nínú àyà tó kọjá, Ọlọ́run ní aránṣẹ́ ila abdihi wa rasulihi Musa fi dhalika mawqif al-azim alladhi farraqa Allahu ta'ala fihi bayna al-haqqi wal-batil. Ní gbàgede ńlá ní lójú agbo, ibẹ̀ ni Ọlọ́run Ọba ti fi òǹpinya sí irọ́ àtòdodo. Ya'muruhu bi an yulqiya ma fi yaminihi wa hiya asa. Ọlọ́run pa Nábì Musa láṣẹ pé ọ̀pọ̀ ọwọ́ rẹ̀ tó mú lọ́wọ́ ọ̀tún ní kó jù ú lẹ̀. Fàyíṣà hiya talqaf ay ta'kulu ma yafikun. Ló bá bẹ̀rẹ̀ sí gbé gbogbo àwọn nǹkan hánahànà táwọn òpìdán tí wọ́n ṣe jù ú lẹ̀, ó bẹ̀rẹ̀ sí gbé mi. Ma yulqunahu wa yuhimuna annahu haqqun. Léè tó yẹ pé wọ́n fi jújú bá àwọn èèyàn lójú, àwọn èèyàn tí a lérò pé òdodo ni, wa huwa batil, irọ́ sì ni. Qala Ibn Abbas, faja'alat la tamurru bi shay'in min hibalihim wala min khashabihim illa iltaqamatuhu. Ejò òun ní kọjá lára okùn tí wọ́n jù lẹ̀ àbí pákó kan tí wọ́n jù lẹ̀ àfi kó gbé mì lójú ẹsẹ̀. Fa'arafati saharatu anna hadha shay'un mina sama. Àwọn òpìdán wọ́n wá rí pé à eléyìí kìí ṣe dání, àti sánmà ni àṣẹ eléyìí ti wá. Laysa hadha bisihr. Fakharru sujjada wa qalu amanna bi rabbil alamin rabbi Musa wa Harun. Qala Fir'aun, ní Fìrìhónà bá lọ gùn tó, ó ní ẹ panu yín mọ́, ó ní amantum bihi, ẹ lọ nígbàgbọ́ sí, ẹ̀yin ní amanna bi rabbi Musa wa Harun, amantum bihi qabla an adana lakum, ta ni yín, ta ń bí yín, níbo lẹ ti wá? Ẹ nígbàgbọ́ sí, ẹ yọ́nú sí ti ń ṣe kí n tó pa yín láṣẹ pé kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀. Sẹ́mi mo sọ pé kẹ́ ẹ nígbàgbọ́ sí? Sẹ́mi mo sọ pé kẹ́ ẹ ṣe ìmánì pẹ̀lú Musa ni? Kí n tó wí ilẹ̀ yìí tí wà ń ṣe ìmánì. Ọ̀ndẹ́rù balẹ̀. Inna hadha lamakrun makartumuhu fil.
Madina. Ee, ó ti á dá lójú ní ìsìn. Ète burúkú tẹ ẹ hún nù ọdún ni. A ṣe pé ẹ ti ṣèpàdé ìdákọ́ńkọ́ pẹ̀lú Musa. Ẹ̀yin òpìdán yìí, a ṣe pé ẹ ti nípàdé kan tẹ́ ẹ ti jọ ṣe wípé ẹ̀hẹ́n kó borí yín kí gbogbo yín lè tukhriju minha ahlaha, kẹ́ẹ̀lì bá rí àwọn aráàlú kójọ kíjọba wá padà sọ́wọ́ yín. Àbí bẹ́ẹ̀ kọ́ ni ète tẹ́ ẹ múnu. Fasawfa ta'lamuna, ẹ mà, ẹ dá mi mà, ẹ ń gbúrò mi ni ẹ tí mà mí, ẹ mà mí. Kí ló lọ́wọ́ ṣe fún wa?
لأقطعن أيديكم وأرجلكم من خلاف وأرجلكم من خلاف ثم لأصلبنكم أجمعين.
Ọlọ́run Ọba subhanahu wa ta'ala tí ń fún wa ní o amma tawa'ada bihi Fir'auna la'anahullah as-saharata lamma amanu bi Musa. Fíríọ́nà àwọn tí ń fi ń dẹ́rù bá àwọn òpìnà yìí tí ń sàdéhùn pé hey, ń fojú yín rí mà bọ́, ń fojú yín rí mà, ńgbà wọn ti nígbàgbọ́ sí ànábì Musa. Wa ma azharahu linnas, àti tí ń fi ń àwọn èèyàn min kaydihi wa makrihi fi qawlihi, ète tiẹ̀ gángan ni nínú ẹ̀mí rẹ̀ ní fi ń sọ pé inna hadha lamakrun makartumuhu fil madina litukhriju minha ahlaha, ay inna galabahu lakum fi yawmikum hadha, bíborí tí anabi Musa borí yín lónìí báyìí, innama kana an tashawuri minkum, ìmọ̀ràn kan ní látàrí ara yín tẹ́ ti jọ ṣe, wàrídọ̀ minkum lidhalika, ẹ̀sìn jọ yọ́nú pé tí ó ṣẹlẹ̀ lójú agbóhùn èmi lẹ́ẹ̀dójútì. Gẹ́gẹ́ bí inú súrátù Tọ́ha, Ọlọ́run ọba àlékè ọlá ní tí Fir'auna sọ òní pé innahu lakabirukum alladhi allamakumus sihr, a ṣe pé òun gangan lọ̀gá yín tọkọ yín nídán, wàtò ẹ̀ fẹ́ lójútọ̀ ga yín, òun gangan lọ̀gá yín tọkọ yín ní idán ló jẹ́ wá máa ilẹ̀ wá ṣe dírámà fáwọn àlójú agbómi. Wa huwa ya'lam, Fir'auna sì mà, wa kullu man lahu lubbun, gbogbo ẹni onílàákàyè tó péye dáadáa wọ́n mọ̀ pé anna hadha alladhi qalahu min abtalil batil, irọ́ tó nípọn gbáà ní Fir'auna palámi. Fa inna Musa, torí pé anabi Musa alayhi salatu wa salam, bi mujarradi ma jaa min Madiana, ọsẹ tí ilẹ̀ Madiana sẹ́rí padà sílùú Masar ni. Ndé tó sì dé, dáa Fir'auna ila Allah, ó pe Fir'auna wá síbi ẹ̀sìn tọ́lọ́run ni. Wa azhara al-mu'jizati al-bahira wal hujaja al-qati'a ala sidqi ma jaa bihi. Ìgbà tí ó dọ́dọ̀ Fir'auna, Fir'auna náà ló bi léèrè pé tó bá ṣe pé olódodo ní Ọlọ́run náà wọ́n ṣe, kí lámì tó rí mú wá fún wa? Ó sì fi hàn án ntí ó jẹ́ àwọn mà pé òdodo ni tó ń mú wá. Fa inda dhalika arsala Fir'aun fi madaini mulkihi, gbogbo ibi tí ìjọba Fíráúnà dé ńlọránṣẹ́ lọ, òun náà lọ́nà àwọn èèyàn pé ẹ lọ́ọ́ bá mi kó gbogbo àwọn òpìnà wá. Wa mu'amalati sultanati fajama'a saharata mutafarriqin min sa'ir aqalimi bilad. Kèé ṣe òpìnà ẹyọ kan, kèé ṣe méjì, kèé ṣe mẹ́ta, kèé ṣe mẹ́wàá, kèé ṣogún láwọn àlú lọ́tọ̀ọ̀tọ̀. Ńgbò wá ni Musa lọ bá wọn ṣèpàdé. Fíráúnà ló ké sí gbogbo wọn, ń ló kéde pé ẹ wá o níjọ́ báyìí lákòókò báyìí ẹ máa bọ̀ níbí báyìí. Ìgbà wọn sì dé, wà ahdarahum bíbélà Misr mimma ikhtara huwa wa mala'u min qawmihi, òun àtàwọn ìjòyè rẹ̀ ibi tí a ṣẹ̀ṣà pé káwọn òpìnà wá. Wà ahdarahum indahu, ìgbà táwọn òpìnà yìí sì dé, gbogbo wọn kójọ sọ́dọ̀ rẹ̀ ni. Wà wa'adahum bil ata'i jazila, inú pàdé tí a sì jọ ṣe ni pé ó ṣàdéhùn kó ó fún wọn lẹ́bùn ńlá, kódà wọ́n sọ wọn di àwọn alásùnmọ́ al-muqarrabin, àwọn tí wọ́n súnmọ́ jù láàfin. Walihada qad kanu min ahrasi nasi ala dhalik, A jẹ́ pé Fìràwọ́nà ó ní ojú kòkòrò pé káwọn òpìdán kí wọ́n borí Musa jẹnikẹ́ni lọ. Wa ala zuhuri fi maqami dhalik wa taqaddumi inda Fir'aun wa Musa la ya'rifu ahadan minhu. Ànábì Musa ọmọ ẹnì kankan nù àwọn òpìdán ni. Wala ra'a wala ijtama'a bihi. Àwọn náà sì rí, kò sì bá wọn kójọ rí. Wa Fir'aun ya'lamu dhalik. Fir'aun mele wa innama qala tasatturan wa tadlisan ala ra'ayi dawlatihi wa jahalatihi. Nítorí mú sí yìí ó ní pé ó fẹ́ fi bọ́rẹ̀ láṣìírí, torí wípé aṣọ ti túmọ̀ la, ó ti já sí hóhò. Ohun tó pera rẹ̀ lọ́lọ́run kò lágbà kankan lórí Musa àti ànábì Harun. Ní ìsìn àṣírí ti wá tú wípé àṣekè sọ Ọlọ́run lójú agbo, torí pé tó bá jẹ́ pé Ọlọ́run ni kò bá lágbà kan tí ó ṣe fún Musa, ṣùgbọ́n náà ló pèlè ojú wa tì àwọn òpìdán, àwọn sì ti ródodo. Ìgbà téèyàn bá ti rí òdodo, ọkàn rẹ̀ máa ń le ni, kò sí nǹkan kan tí ó bẹ̀rù mọ́. Eléyìí ọ̀tọ̀ bí ọmọ èèyàn ni ìgbà àwa lẹ́ parọ́ fún jàmáà. Ìgbà tí àwọn aláwọ̀ funfun, àwọn òyìnbó, ìgbà tí wọ́n mọ̀ pé irọ́ ni idán àtàwọn oògùn, ẹ̀rí báwọn náà ń ṣe làákàyè nínú àwọn, kódà àwọn kọ́yàn abracadabra tí wọ́n ṣe báyìí, tí wọ́n ṣe báyìí, lẹ́yìn ọba máa fò gbogbo ẹ̀, wọ́n fi ọpọlọ gbé gbogbo ẹ̀, wọ́n rí pé rọ́ ní bẹ́ẹ̀ díẹ̀. Nàá oògùn ẹni ó gbóǹdè kọ́rùn, ẹni ó fi kùpá ọpá, ẹni ó lò ká tí bàbá ṣe àbínú ọrùn tí a ń gbé lọ tíátà, gbogbo ohun tí ń bẹ lọ́rùn rẹ̀ ni wọ́n jà jùlẹ̀ pé kí leléyìí ń ṣe. Alẹ́ nìkan gbọ́ máa lọ hospital, ara rẹ̀ ń gbóná, ń yàgbẹ́, ń bì. Ń gbò dé hospital tí dókítà wò, àwọn aláwọ̀ funfun ni wọ́n bá wò ó bá ọ wá ní òǹgbìfọ̀ ẹni tí ń bá tu ní kí ló so mọ́ ọmọ lọ́rùn? Ní oògùn gbóná ni ó gbé ó lè sọ ọmọ lọ́rùn. Ó ní ẹ̀dẹ́ ni ó kàn gbó. Nígbà ó ṣe kó ti fò oògùn sí lọ́mọ lọ, kí ló wá gbé wá sọ́sibítù sí? Bí èyí ó ti mọ̀ pé rọ́ ní bẹ́ẹ̀ díẹ̀ nù. Fìràwọn la'natullahi alayhi ọwọ́ ní ọwọ́ àndẹ́rùbà, ó ní fojú yín rí mà, sawfa ta'lamun la uqatti'anna aydiyakum, ń gé yín lọ́wọ́, wa arjulakum, mo sì gé yín lẹ́sẹ̀, min khilafi, ní pàṣípàyọ. Ẹni bá gé lọ́wọ́ ọ̀tún, ń pè wọ́n gé ẹsẹ̀ rẹ̀ òsì, ẹni wọ́n bá gé ẹsẹ̀ rẹ̀ òsì, ẹni wọ́n bá gé ẹsẹ̀ rẹ̀ ọ̀tún, wọ́n gé ọwọ́ rẹ̀ òsì. Òní min khilafi, ní pàṣípàyọ, n tí ń ṣe fún yín ẹ̀yin òpè dáyìn kí ẹ ránṣẹ́ sí kẹ́ ẹ wá dójú tì mí lójú agbo, ẹ mọ̀ ẹ dà mí mọ̀ àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ nígbàgbọ́ sí à. Summa la usallibannakum ajma'in, ẹ̀ní fi máa bá gbogbo yín òní mọ́kànlá lóore sáàmà lóore náà wọ́n kàn yín lágbélébù, wọ́n kàn yín mọ́ pákó lọ́wọ́ báyìí, ọwọ́ lọ lẹ́sẹ̀ ẹsẹ̀ ọ̀tọ̀ ẹsẹ̀ ọ̀lọ́ lọ́tọ̀ọ̀tọ̀ báyìí, bí wọ́n sì kàn yín lálórí nù tẹ́ kù sórí òkú. Ó ní tó wọ́n ṣe fún wa nù. Qalu inna ila rabbina munqalibun. Ọkàn àwọn tí a ti gbà fọlọ́, ọkàn wọn ti di, wọ́n kàn fún fèrè yóò náà nísìnyí. Wọ́n ní inna ila rabbina munqalibun. Àwa tó rí báyìí, àwa ò bẹ̀rù ìyà rẹ̀, ìyà tọ́lọ́ là ń bẹ̀rù. Ìyà rẹ̀ yìí báyìí ayé lọ́mọ, gbogbo òkòkò tó ń dún fún ayé báyìí lẹ́yìn ikú sàárè tó bá pa sọ́pa sàárè wa ni. Àwa ti sẹ́rí padà sọ́dọ̀ Ọlọ́run ọba wa, àwọn òsìn ọmọ èé ṣe Ọlọ́run ọba. Ay qad tahaqqaqna anna ilayhi raji'un. Àwa ti ní àrídájú àti àmàdájú nípa Pé ọ̀dọ̀ Ọlọ́run la ṣẹ̀rí sí, inna ila rabbina munqalibun. Ọ̀dọ̀ Ọlọ́run ọba náà la ṣẹ̀rí sí. Ọ̀sẹ̀ lọ́ọ̀ká alálórí ọ̀pá wa, ọ̀dọ̀ Ọlọ́run náà là ń lọ. Kí ni tó ṣẹ́kù? Wa adhabuhu ashaddu min adhabik, ìyà tọ́lọ́run sì le ju ìyà tiẹ̀ lọ. Wa naqalu ala ma tad'una ilayhi al-yawm wa ma akrahtana alayhi min as-sihr a'zamu min nakalik. Ìyà tiẹ̀ tó ló fi jẹ wá lónìí, ó kéré inú ìyà tó lọ́wọ́ bó lè fi jẹ wá lórí irú dán tó túláàsì wa tá a wá pa yìí. Torí pàwọ́ àti ní gbé dán la pa kalẹ̀. Ẹni àfi ní wa ma tanqimu minna illa an amanna bi ayati rabbina. A mọ̀ wípé kò sí àká tó ń fi ń jẹ wá àbí tó ń dún gbogbo rẹ̀ mọ́ wa ju pé a nígbàgbọ́ sí àmì Ọlọ́run ọba tí í ṣe òdodo làmà já àti nà nígbà tí ìmọ̀lẹ̀ rẹ̀ dé wá bá wa. Wọ́n wá dojúkọ Ọlọ́run, wọ́n wá tẹ́wọ́ òkè. Nígbà wọ́n ti mọ̀ pé Fíráúnà alágídí ni, ẹ̀mí rẹ̀ sì le, ó kúkú lè ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n kọ́ dà láàmú mọ́, ìmánì ti jókòó sẹ́mi wọn. Wọ́n ní Rabbana, Olúwa wa, afrigi alayna sabra, Ọlọ́run rọ̀jò sùúrù lé a lórí, wa tawaffana muslimin, tó bá pa wá, Ọlọ́run pa wá ní mùsùlùmí. Abẹ́lẹ́ wọn bá subhanahu wa ta'ala ó jẹ́ àmà sẹ̀mí ní mùsùlùmí, kọ́lọ̀ tó pa wá náà ní mùsùlùmí o. Allahumma ahyina muslimina wa tawaffana muslimin. Kí ló tún wá ṣẹlẹ̀? Insha Allah a máa tẹ̀síwájú. Ìta gbọ́nà Ọlọ́run jẹ́ kó ṣe wá láǹfààní.